Ẹ kú dédé ìwòyí o. Nílé, lóko àti lẹ́yìn odi, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Èmi náà ni, èmi tún ni, ìyá èwe akọ́mọlédè Yorùbá. Mo tún dé o, mo tún dé. Ẹ̀kọ́ wa, ẹ̀kọ́ 11 tó dá lórí gbogbo nǹkan tá a ti ń ṣe bọ̀ látẹ̀yìn. Ààrẹ òun la tún fẹ́ rán wa létí lénìí. A sì ti padà dé nísìn. Ọlọ́run tún má tún dá wa lọ́wọ́ kọ́. Kọ́lọ́run kó ṣàánú gbogbo wa. Ètò ẹ̀kọ́ wa lórí akọ́mọlédè èdè Yorùbá náà ni. Bí àwọn ọmọ wa ṣe máa máa kọ́, bó ṣe máa máa sọ, tí wọ́n máa máa kọ́ àti tí wọ́n máa máa kà èdè Yorùbá. Òun ni. Èdè Yorùbá ó lárugẹ, ó lárugẹ, ó rẹwà. So ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n lè mọ bí wọ́n ṣe máa máa sọ èdè wa, kó lè fún àwọn náà lóríyìn nígbà tí wọ́n bá pàdé ẹni tí ò tiẹ̀ ń ṣe ara, tí ò ń ṣe Yorùbá rárá, tó dẹ̀ ń sọ Yorùbá, tó mú Yorùbá lò, tó mú gbọ́n gẹ́gẹ́ bí ọkọ àwọn ọmọ wa àbí àwọn ìyàwó ọmọ wa tó tiẹ̀ wá láti ìlú ibòmíì, àbí àwọn tó ń lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga tí à ń pè ní yunifásítì, wọ́n ń kọ́ Yorùbá nísìn ní bí ẹ̀kọ́ yìí ṣe jẹ́. Àwọn náà dẹ̀ lè tún rí díẹ̀ nínú nǹkan tí à ń sọ yìí. Bí mo ṣe sọ láti ibi ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá ti bẹ̀rẹ̀ níjọ́sí, ibẹ̀ náà la ti fẹ́ ṣe nǹkan tí àwọn olóyìnbo ń pè ní revision kó tó di pé a fẹ́ máa máa lọ sí iwájú. Òun ni wípé eléyìí ń sìn yìí, ó jẹ́ A, àwọn alphabet wa tá à ń pè ní A B D, A, B, D, E, F, G, B, two letter word, B, G, B, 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 I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Bó ṣe rí nìyẹn o. Àwọn irú àwọn alphabet tá sọ pé bí wọ́n ṣe ń fi pe ọ̀rọ̀ ní èdè òyìnbó ni wọ́n fi ń pè ní èdè Yorùbá. Wọ́n ṣe ń pe alphabet ní èdè Yorùbá, bọ́n ṣe ń fi pe ọ̀rọ̀ ní èdè òyìnbó. Tí wọ́n bá fẹ́ lò lédè òyìnbó, bó ṣe jẹ́ pé H ló ń pè, but tó bá fẹ́ fi pe ọ̀rọ̀, wọ́n á ní house, him, her. Nínú Yorùbá pè ní hí, ìyẹn ló ń jẹ́ Hausa. Nǹkan kí nǹkan tí, torí nǹkan táwa gbójúmọ́ pẹ̀lú ẹ̀ jù ni pé ká fi pe orúkọ Hausa, Hausa tó jẹ́ èdè sísọ àbí tó jẹ́ àwọn ẹ̀yà kan nínú àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà, nínú ẹ̀yà mẹ́ta tó jẹ́ ògbóǹta tó wà ní Nàìjíríà. Hausa, hí Hausa. Eléyìí wá jẹ́ í igi. Í là ń pè eléyìí ní Yorùbá torí vowel ni. Í náà là ń pè. So ẹ jẹ́ ká tún wọn kà sí yẹn. A, ẹnu mi ni kẹ́ máa wò kẹ́ lè mọ bẹ́ ṣe tún lè pè wọ́n. A, B, D, E, Ẹ, F, G, G, B, B, H, I, J, K, L, M, N, O, Ọ. Ẹ rí pé ó lọ́mọ ńdìí, ó yàtọ̀ sí eléyìí tí ò lọ́mọ ńdìí. Eléyìí tí ò lọ́mọ ńdìí ni O. But eléyìí tí ó lọ́mọ ńdìí, Ọ, P, R, S, Ṣ, Ṣ, T, U, W, Y. Tá bá wá wò ó, ẹ rí i pé bá ṣe ń kọ Àwọn álífábẹ́ẹ̀tì lédè òyìnbó náà là ń kọ́ lédè Yorùbá. So kẹ́ wò dáadáa o. A ńlá, A kékeré, B ńlá, B kékeré, D ńlá, D kékeré, E ńlá, E kékeré, Ẹ ńlá, Ẹ kékeré, F, F ńlá, F kékeré, G ńlá, G kékeré, Gb ńlá, G kékeré, H ńlá, H kékeré, I ńlá, I kékeré, J ńlá, J ńlá, J kékeré, K ńlá, K kékeré, L ńlá, L kékeré, M ńlá, M kékeré, N ńlá, N kékeré, O ńlá, O kékeré, Ọ ńlá, Ọ kékeré, P, P, not P, not P, P, P ńlá, P kékeré, L, S ńlá, S kékeré, Ṣ, Ṣ ni èyí tí ó ní ọmọ nídìí, tó ní ọmọ nídìí, Ṣ ńlá, Ṣ kékeré, T ńlá, T kékeré, U ńlá, U kékeré, L, L kékeré, Y ńlá, Y kékeré. Tí ẹ bá wá wò dáadáa, mo sọ fún yín, mo ní àwọn nínú ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn pé àwọn fáwẹ̀lì méje la nínú èdè Yorùbá tí tolóyìnbó ní márùn-ún. Fáwẹ̀lì wa rèé. Òun rèé o. Òun rèé o. Ó di mẹ́ta. Òun rèé o, ó di mẹ́rin. Ó di márùn-ún, ó di mẹ́fà, ó di méje. Àwọn fáwẹ̀lì méjèèjì ta ní nìyí nínú èdè Yorùbá. Àwọn tó kù consonant ni wọ́n. Consonant ni àwọn eléyìí. Àwọn B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Kọ́nsọ́náǹtì ta ní nínú èdè Yorùbá 18, èyí tí wọ́n ń pè ní 18. Àwa ní a ní vowels méje, gbogbo ẹ̀ jẹ́ 25, 25. So tí a bá dẹ̀ fẹ́ wo bí a ṣe lè máa pe ọ̀rọ̀ kó máa máa jẹ́ bí ti Yorùbá, ká má máa ṣì pè ní ti èdè òyìnbó, a mọ bá ṣe máa máa bẹ̀rẹ̀ láti orí sílébù. Sílébù jẹ́ iye ọ̀nà tẹ lè dá ọ̀rọ̀ kan sí. Ọ̀rọ̀ tẹ máa dá nínú sílébù tó wà, ọ̀rọ̀ míì ó ní sílébù kan péré, ìmíì ní méjì, ìmíì ní mẹ́ta, kódà ìmíì ní mẹ́rin. Àmọ́ irú tá bá ní pé ọ̀rọ̀ kan rèé. Bàbá, sílébù méjì ló ní. Ó ti bọ́ sí bà, bá, sílébù kìíní, sílébù kejì. Tá bá dẹ̀ tún ń pè bẹ́ẹ̀ yẹn, tá bá fi sílébù, tá bá ń ṣe pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sílébù bẹ́ẹ̀, a máa gbọ́ bá ṣe ń pe èdè ọ̀rọ̀ yẹn àti bá ṣe dá sí àti bí èdè yẹn ṣe ń dùn ní, bó ṣe ń lọ ní ẹnu wa. Bẹ́ẹ̀ la ṣe máa máa ṣe, tá máa máa fi pe sílé kìíní kọ̀ọ̀kan. Àmọ́ kẹ́ tó lè mọ bẹ́ ṣe lè máa pe sílébù, ẹ ní láti mú àwọn fáwẹ̀lì yìí, kẹ́ so mọ́ consonant. Èyí tó ń jẹ́ pé tá bá mú vowel àkọ́kọ́, a, a wá fi kún consonant tá bá kọ́kọ́ rí, á jẹ́ bá. A tún lọ sí consonant kejì, vowel kejì, b. Consonant bá ṣe, vowel bá ṣe ní méje, bẹ́, bí, bo, bọ, bù. Àwọn consonant ni. Ẹ rí i pé mo fa ìlà dúdú sí ìdí àwọn consonant yẹn, àwọn vowel yẹn, ẹ dáríjì mí. Ìlà dúdú ni mo fà sí abẹ́ àwọn vowel.
Àwọn vowel, ìlà dúdú ni mo fà sí abẹ́ wọn. Kẹ́ lè mọ̀ wípé àwọn nìkan, àwọn ní méje. Ìlà dúdú ni mo fà sábẹ́ wọn. Àwọn vowel méje ni wọ́n. So tá bá dẹ̀ tí mú consonant kọ̀ọ̀kan, tá bá ti ń fi kún wọn, á máa jẹ́ ká gbọ́ wípé à ń pe, à ń ṣe ìgbìyànjú láti pe ọ̀rọ̀ yẹn. Bó bá ṣe wá ń dán mọ́ lẹ́nu wa, dán sí lẹ́nu wa, à lè mọ̀. Ó ní pé bá, bé, bẹ́, bí, bo, bọ́, bù, dá, dá, dé, dẹ́, dí, dó, dọ́, dù, fá, fé, fẹ́, fí, fo, fọ́, fù. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Lẹ́yìn náà ni ga, ge, gẹ, gi, go, gọ, gù, gba, gbe, gbẹ, gbi, gbo, gbọ, gbù, ha, he, hẹ, hi, ho, họ, hù, ja, je, jẹ, ji, jo, jọ, jù, ka, ke, kẹ, ki, ko, kọ, kù, la, le, lẹ, li, lo, lọ, lù, ma, me, mẹ, mi, mo, mọ, mù, na, ne, nẹ, ni, no, nọ, nù. Ẹ rí i pé vowel lélẹ̀, vowel lélẹ̀, sí àwa túbọ̀ síbí. Pa, pe, pẹ, pi, po, pọ, pù, ra, re, rẹ, ri, ro, rọ, rù, sa, se, sẹ, si, so, sọ, sù, ṣa, ṣe, ṣẹ, ṣi, ṣo, ṣọ, ṣù. Irú táwọn ẹlòmíì bá fẹ́ pe Ṣeun, wọ́n á máa kọ C, H, E, U, N. Bẹ́ẹ̀ kọ́, Ṣ, E, U, N, Ṣeun. Ṣàgámù, Ṣ, Ṣ, À, G, À, M, U, Ṣàgámù. Ṣọlá, Ṣ, Ọ, Ṣ, Ọ, L, L, A, Ṣọlá. Ṣ, Ọ, L, A, Ṣọlá. Kò sí nǹkan tó ń jẹ́ C, H, O, I don't know, mi kò yé mi. S H O L E, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì fẹ́ kọ ọlá, ó ń lọ kọ O L A R. Ọlá yé Ọ L A. Bó ṣe rí nìyẹn. Ọ, L, A. Kò sí nǹkan tó wà nínú pé kéèyàn máa mú orúkọ tí ò ti bá ti tolóyìnbó wá, kéèyàn tún máa máa lọ kó jẹ́ orúkọ Yorùbá kó tún máa fi kọ́ bẹ́ẹ̀. Bọ́mọ Chinese bá máa kọ orúkọ tí orúkọ ò bá ti bá tòyìnbó mu, bó ṣe máa kọ́ ló ṣe, bó ṣe yẹ kó kọ́ ló máa kọ́. Ẹ jẹ́ ká gbédè yìí lárugẹ. Káwa náà fúnra wa ká má lè ṣe wa ní èèyàn rẹ̀ yẹpẹrẹ torí wọ́n á gbé wa sílẹ̀ lẹ́ báyìí. Wọ́n dẹ̀ máa máa fẹsẹ̀ lé wa lórí. Kódà èyí tó ti di pé ọmọ òyìnbó ń kọ́ Yorùbá ń sìn, wọ́n ń kọ́ nílé, wọ́n ń kọ́ níléèwé, wọ́n ń kọ́ nílé ẹ̀kọ́ gíga pátápátá, ẹ̀kọ́ gíga pátápátá. Kódà ẹ̀kọ́ tí mò ń kọ́ yìí ní ìlú Gẹ̀ẹ́sì, tó bá lọ sọ fún wọn pé o lè kọ́ nǹkan báyìí, o ṣe báyìí, kò ṣe báyìí, wọ́n máa gbẹ́ mọ́ wọn ra ni pátápátá. Ṣá máa kọ́, máa kọ́ àwọn tó bá fẹ́ kó kọ́ lọ́ máa máa sọ fún ẹ pé kó kọ́. Kí ló ṣe táwa gan-an fúnra wa lè ṣàǹfààní irú ẹ̀ fúnra wa? Òun la ṣe ń ṣe léyìí. Lóòótọ́ ẹlòmíì lè débi pé a ní àfi tí wọ́n bá rí ẹni tó bá máa kọ́ òun ní òsínra wọn. Kó ní tọ̀hún kó ní ìdojúkọ ara wa. Kó ní tọ̀hún kó kàn sí mi, kó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Ah, òyìnbó ti sáyé dẹ̀rọ̀, Zoom wà, WhatsApp wà, a dẹ̀ mọ̀ bá ṣe máa ṣe pẹ̀lú ara wa. But pẹ̀lú bá ṣe ń ṣe, ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́.
Nǹkan tó yẹ ká kọ́ ká kọ́. Tá bá dé àwọn ìlú ibòmíì, àwọn ọmọ ìlú ibòmíì, èdè wọn ló ń sọ, káwa náà ṣèdè wa, ká gbẹ́kọ̀ọ́ ilé, kí ká lè gbá hàn àwọn tó bí wa, ká lè gbẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn tó bí wa kán ṣe ṣáì sí wa, ká mọ̀ pé ṣáì ni nǹkan tó ń sọ yẹn, nǹkan tó fẹ́ kí ó jẹ́ nìyẹn. So ní eléyìí nísìn, a fi ń ṣe ìrántí àwọn nǹkan tá a ti ń ṣe ni. Tá bá ti máa fi dé orí pé ká mú ẹ̀kọ́ tuntun, a máa mú. Àmọ́ eléyìí nísìn, ó tún fi rán wa létí. Ẹ má dẹ̀ jẹ́ kí kó pọ̀ jù fún yín gbogbo ìgbàkígbà tí ẹ bá fẹ́ ka ábídí. Bó bá ti ń kà sí ló máa máa jẹ́ kí ní gbogbo ìgbà tí àwa wà ní kékeré, kò ń pé ọ̀sẹ̀ kan sórí oṣù kan ká tó mọ gbogbo ẹ̀ sórí. A bẹ̀rẹ̀ A, B, D, E, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. A ti kà tán. A dẹ̀ ti mọ̀ wípé A ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, Gb gbàgúdá, H Haúsá, I igi, D jagunjagun, K kìnìún, L labalábá, M màlúù, N nàgúdù, O ògòǹgò, Ọ ọ̀gẹ̀dẹ̀, P pẹ́pẹ́yẹ, R ràkúnmí, ràkúnmí camel, S sálúbàtà, slippers, Ṣ ṣágo, T tafàtafà, U kùkù, W wàhálà, Y yànmùyánmú. A ti kà. Ó tún ṣe gbogbo àwòrán fún wa tá a máa fi ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ni mo ti ṣe sínú orí YouTube tẹ́lẹ̀ náà. Inú àwọn ẹ̀kọ́ wa tó ti wà wájú. Kò sí iye ìgbà táwọn ọmọ fi ń mọ̀. Ebi ńgbà tí wọ́n ń ṣe A for apple, ìgbà mélòó lọ fi ń mọ̀? Ẹ̀kọ́ Yorùbá ó rẹwà, ó rẹwà gidigidi, ó dẹ̀ gbayì níbikíbi ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká gbé lárugẹ, káwa náà kó lè jẹ́ àǹfààní fún wa. Ó dìgbà kan náà, a tún mú ẹ̀kọ́ mi tó ṣe ẹ̀kọ́ 12. Kò burú. Ká pàdé láyọ̀.